Ọmọ Yorùbá, ogun ti dé. Ogun ti dé. Mò ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, wọ́n ní àwọn Fúlàní, wọ́n ti ya wọ Kogi. Mo gbọ́ information yẹn nísinsìnyí. Àwọn Fúlàní tí wọ́n wá ní bí about 3 days ago tó wá pa ọba ní Kogi, wọ́n ní wọ́n tún ti ya wọlé báyìí báyìí. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó. Ẹ lọ sórí newspaper Sahara, ẹ máa gbọ́ ń bẹ̀ live and direct. Ogun ti dé, ọmọ Yorùbá, ogun ti dé, ẹ lọ dira. Gbogbo ìgbà là ń pariwo kinní yìí fún yín, ṣùgbọ́n ẹ máa ń rò pé bóyá a kò ń sọ àhesọ ọ̀rọ̀ àbí a ò mọ̀ nǹkan tá à ń sọ. Ogun ti dé, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira sílẹ̀, torí nǹkan tó wà lẹ́yìn ó ti kọjá ọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Eléyìí ò sí nínú pé kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ máa wàásù fún àbí nǹkan kan. Ẹ lọ dira sílẹ̀. Wọ́n náà àwọn Kogi ti wọ́n náà àwọn Fúlàní yẹn, wọ́n ti ya wọ Kogi. Wọ́n dẹ̀ ní láti Kogi ni wọ́n ti máa ṣe ọṣẹ́ bọ̀ l'Ékòó. According to what we heard online, wọ́n ní wọ́n fẹ́ máa ọ̀nà fẹ́ ṣiṣẹ́ dẹ́kọ̀, bóyá ti wá dẹ́kọ̀, bóyá ti dé Èkìtì o, bóyá ti dé anywhere, we don't know. Ẹ mọ̀kọ́ tó wá funny sí mi jù, ohun tó wá funny sí mi jù ni wípé wọ́n ní ìjọba Kogi sọ pé káwọn èèyàn má take law to hand, kọ́ má defend ra wọn nìyẹn o, káwọn Fúlàní máa pa wọ́n, kọ́ máa wò báyìí. Ẹ̀yin ìjọba wa, kí lẹ máa fi wá pè nà? Ṣé ẹ̀jẹ̀ tó wà lára wa ló wà lára yín ṣá? Kí lẹ máa fi wá pè? You think you don't we don't know what we are doing? Kí lẹ máa fi wá pè? Ká dákẹ́, ká máa wò, ká máa wò, àbí ká máa wò kọ́ máa pa wá lọ? Ẹ̀yin ará Kogi, tí ẹ̀yin náà bá ya dìdìrì, tẹ́ bá ya mẹ́kọ̀ọ́, tẹ́ bá ya aláìní làákàyè, tó bá ti wá ń pa yín mọ́lẹ̀, kẹ́yìn náà máa wò, kẹ́ máa dúró de ìjọba kó wá defend yín. Kogi State government, wọ́n ní ẹ ká má worry, ẹ governor Òdòdó, ká má worry, the state government is able to ṣe kinní kan. Wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ wá ń pa yín, wọ́n dẹ̀ lọ, wọ́n pa yín títí títí, wọ́n tún pa ọba yín. Àwọn òwe kan wá sọ fún yín pé ká má take law to hand. Tẹ́ bá ti rí Fúlàní, kẹ́yìn náà má sùn mọ́ wọn, kẹ́ má fèsì wọn, kẹ́ defend ra yín. How on earth lèèyàn ṣe máa sọ fún yín wípé kẹ́ má retaliate, kọ́ máa pa yín, kẹ́ máa wò wọ́n, kẹ́ máa pè jọ, kẹ́ máa pè àwọn tó jẹ́ pé 10 hours sígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wọn ì tí dé? If they are able to defend you guys, kí ló dé tí wọ́n pa ọba yín? Kí ló dé tí wọ́n pa a lot of people? This shows that things are happening. Ó ṣòun pé àwọn nǹkan kan ń lọ lábẹ́lẹ̀ tí ò tí ì yá wa. Báwo lèèyàn ti máa wọlé tó máa pa àwọn èèyàn káàkiri nílùú, tẹ̀ máa ní kó máa take law to hand, kó máa defend ra wọn? You expect them to tẹ̀yìn ara Kogi bá jẹ́ wèrè, àsìkò yìí la fẹ́ mọ̀. Àwa ò tì yín kẹ́ lọ́jà, ṣùgbọ́n according to 1999 constitution, ó wà bẹ́ẹ̀ pé you have the right to defend yourself. Gbogbo wa la ti fetí gbọ́ pé gbogbo àwọn Fúlàní, wọ́n ti yáwọ́ gbogbo olúgbó ilẹ̀ Yorùbá, wọ́n ti yàwọ́ olúùlú pàápàá. Káwá òkè nísìn, kí èèyàn wá, kí Fúlàní kan wá bá mi sìn tó gbé bọ̀ dání tó fẹ́ pa mí, kí wá gbé fóònù mi kí máa pe security agency. Am I stupid? Even tẹ́nìtì bá máa ṣẹlẹ̀ sọ̀tá mi, màá kọ́kọ́ defend ara mi náà. Ìdí nìyẹn tá a ṣe sọ fẹ́yìn ìjọba pé kẹ́ lọ dira. Nigerian government is not ready to take care of anybody. If you are not somebody, then you are nobody. Tí o bá sí lára àwọn tí Nigerian government tí wọ́n rí lò, tó ń ṣe tiwọn, tẹjọ́ ń ṣe tira yín, tó bá kú okú gbé. Ẹwà wọn bá tọ́pa lẹ́kìtì, ẹwọ bó ṣe sáré fish àwọn kan out tí wọ́n náwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Ẹ mọ èèyàn tí wọ́n ti pa lẹ́kìtì ni kí wọ́n tó wá kó àwọn ọmọ yòó. Kí ni evidence páwọn ọmọ, páwọn márùn tó kó jáde ìwọ̀n lọ ṣiṣẹ́ yẹn? Mi sọ páwọn ni, mi sọ páwọn kọ́ bọ̀. Kí ni evidence? Ẹ mọyì àwọn tí wọ́n ti pa lẹ́kìtì ni tá a gbọ́ nǹkan kan up now. Ẹ̀yà ara bí ìṣe ya olórí burúkú báyìí náà. You expect the indigene, the citizens, to keep quiet while they are being pied? Ah, ẹ̀yà ara bí ẹ̀yà olórí burúkú gan o.
Governor Òdòdó ní láti máa sọ fáwọn ọmọ Kogi, ẹ don't take law to hand, don't ṣe kinní kan. The government is there to protect you. The government under my foot. Yes, mo sọ bẹ́ẹ̀. Ìjọba tí ó lè dáàbò bora wọn, ṣáwọn ló fẹ́ dáàbò bo aráàlú? Ìjọba tó lajúlẹ̀, tó wá sílé èèyàn, tó wá jálẹ̀kùn wọlé, wọ́n gbé ẹni yẹn, wọ́n dẹ̀ gbé lọ, wọ́n dẹ̀ gba ransom conveniently, nǹkan kò dẹ̀ tẹ̀yìn ẹ̀ yọ. Ìjọba tó lajúlẹ̀ tí wọ́n fi pa ọmọ ìlú, tó pa ọba ìlú, tí wọ́n lè rí kankan ṣe sí, irú ìjọba yẹn wá ń fi yín lọ́kàn balẹ̀ pé ẹ má worry, ẹ a máa mú wọn, a máa ṣe gbá. Irú ìjọba ìsọ̀rí wo nìyẹn? Irú ìjọba mùjẹ̀mùjẹ̀ wo nìyẹn? Ṣebí gbogbo nǹkan tí Chief Sunday Igboho sọ fẹ́yìn wèrè yìí nìyí, ṣé wọ́n sọ fún yín? Ẹ̀yin ará Kogi, mélòó nínú yín ló support Yorùbá Nation? Ó pẹ́, ó pẹ́ kí Fúlàní tó fẹ́ pa yín tán. Ṣé wọ́n sọ fún yín? Ṣèbí Dino Melaye ní gbogbo yín pariwo. Dino ń gbádùn káàkiri bí ìranu ṣúgà ni. Tí Fúlàní bá pààyàn, tá ẹ gbọ́dọ̀ gbé lọlé Dino ni. Yes, tí Fúlàní bá pa anybody, ẹ gbé lọlé Dino. Tí Fúlàní bá pa anybody, ẹ gbé lọlé Òdòdó. Yeah, if anybody is being killed by Fulani terrorists, ẹ gbé wọn lọ sílé governor Òdòdó, ẹ gbé wọn lọ sílé Senator Dino Melaye. Ṣèbáwọn tó ń gbádùn owó Kogi nìyẹn. They should be able to take care of the citizens. They should be able. Irú orí burúkú wo nìyẹn? Irú ìlú àdánù wo nìyẹn? Irú ìlú wo nìyẹn? Sọ fún mi. Ìlú tó wà tó fail àwọn èèyàn ẹ̀, tó lè tọ́jú àwọn èèyàn ẹ̀, tó lè take àwọn èèyàn ẹ̀, tó jẹ́ pé the only thing they know how to do is to embezzle. Nǹkan ẹyọ kan ṣoṣo tí àwọn Nigerian politicians that they are very good at is embezzlement. Kọ́ kówó jẹ, kọ́ sọ ó dòdì méjì. That is the only thing they are always eager to do. Kò ń ṣe pé wọ́n lè protect wa. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe ń wọ Kogi tó ń pààyàn, tó ń wọ Èkìtì tó ń pààyàn, tó ń wọ Oǹdó tó ń pààyàn, ẹ mọ̀ pé àwọn kan ló ń protect business wọn. Bóyá ẹ̀yin ò mọ̀, nígbà tí wọ́n ń pa yín lọ́wọ́ yẹn, àwọn kan ń wa resources, wọ́n wa natural resources, àwọn kan ń wa californium, wọ́n wa diamond, wọ́n wa gold, wọ́n wa oríṣiríṣi nǹkan. Tó bá tún yá, táwọn olóṣèlú bá tún lọ bá wọn ní Kogi, kò tún ní kó tún má dìbò. Ìyẹn àwọn wèrè yẹn o, kò ní kó má dìbò. Ẹ wo Senator Dino Melaye, ẹ wo bó ṣe ń gbádùn kiri bí ìranu ṣúgà. Fleet of car wo ni ò sí nínú ọgbà Dino? Iṣẹ́ wo ni Dino ṣe? Ṣèbí politician ni Dino. Iṣẹ́ wo ni Dino Melaye ń ṣe? Kí wọ́n Babátúndé Ọmọ́wùnmí, ìyá mi Babátúndé Ọmọ́wùnmí ní kọ́ la ojú wọn sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Orí wọn burú ni. Ìyá mi Ọmọ́wùnmí, ẹ bá mi share fídíò, ẹ jẹ́ kó lọ viral. Ẹ pé senator gbogbo yín. Ṣèbí Senator Dino Melaye ó ti ṣe senate rí, tó dẹ̀ jọmọ Kogi, ó contest governor, ká tẹ̀sọ́ pé ìdìbò fún ẹ, pariwo lé. Ó wà ní àwọn tó ń jowó Kogi. Tó bá ti pa anybody nínú ẹ̀yàn ọmọ Kogi, ẹ gbé lọ sí governor's office, ẹ gbé lọ sí governor's house. Ọba tábà ní kẹ ẹ tún máa gbé òkú àwọn èèyàn lọ, òun náà ti dòkú sí, wọ́n ti pa ọba dànù. Ẹ̀yin náà wò, ìtìjú ńlá gbáà ni. Ìbọn ló pa ọba o nílẹ̀ Yorùbá. Kọ́ máa yìnbọn fọba kó máa wọlé. Béèyàn bá níkà méjì, á máa fẹ́ yọkan ṣera ẹ̀. Bí ènìyàn bá ní ìkà méjì, á fẹ́ yọkan ṣera ẹ̀. Tá a bá ń sọ fún yín wípé ẹ jẹ́ gbòmìnira, ẹ jẹ́ gbàgbà, ẹ jẹ́ àgbà wò, ẹ máa ń rí wa bíi pé a ò mọ̀kọ́ tá à ń ṣe. Kódà ẹlòmíì máa ń rí wa bí aláìníṣẹ́. Bóyá àwa là wá níṣẹ́, bóyá ẹ̀yin lẹ̀ wá níṣẹ́, a máa mọ̀.
Ṣé tá a bá gba Yorùbá Nation, ṣé Fúlàní kan lè sọ pé orí òun burú? Tá a bá gba Yorùbá Nation tán, tí ọlọ́pàá kan bá yìnbọn gbòòlà, ó máa ṣàlàyé nǹkan tó yin bullet yẹn fún. Ìyá mi Basirat Adéyanjú ní you are welcome. Ọlọ́run ló mú àwọn ọba yẹn, kọ́lọ́run ló mú wọn. Ìyá mi Adéyẹmọ Akayọ̀mídé, ẹkújọ́ mẹ́ta. Ọ́n ní bẹ́ẹ̀ ni o, òótọ́ ọ̀rọ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣafẹ́ sọ pé kò sọ Ọlọ́run ló mú àwọn ọba yẹn ni? Kò ń ṣoníjẹkújẹ ni gbogbo wọn ni. Èwo ló wà nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tí ò ń ṣoníjẹkújẹ? Kò wọ́pọ̀. Àwọn tí wọ́n ń ṣoníjẹkújẹ lẹ máa ń rí tí EFCC máa ń lé káàkiri títí. Òkè òkè, wo irú bàbá wa tí bá rántí orúkọ ọ̀pọ̀, kí tẹ̀ má dárúkọ, kó má dà bí pé mò ń kí ọba kan, mi kí ọba kan. Àwọn ọba kan wà tó yẹ kó ọba oní ọba alálùbáríkà ni wọ́n, àwọn ọba gidi, ọba tó ṣe fi yangàn, tó jáde tán, wọ́n dúró tì wọ́n wọn. Kò ń ṣe àwọn ọba tó jẹ́ pé tó máa lọ agbádá pọ̀ tí wọ́n lọ máa fi gbowó kiri. A dẹ̀ ń sọ fún yín, táwọn Fúlàní bá yarí tọmọ yín lọ́wọ́, apá ẹ̀yìn ara bí yóò lè kà mọ́. Ṣèbí a sì ń sọ fún yín sí, ẹ sì rẹ́ni torí pé kò tí ì kàn yín, ẹ believe pé kò lè kàn yín. Mo gbọ́ tó sọ pé ọba Olúwo náà sọ pé Fúlàní ò lè dóhùn dúró, Fúlàní ò lè dá dúró, torí pé àna Fúlàní ni ọba Olúwo, àna wọn ni. Olúwo tó sọ bẹ́ẹ̀ tí ẹ yè, àna wọn ni. Ẹ̀yin tẹ̀jẹ̀ kí ń ṣe àna Fúlàní, ẹ̀rín yín pa mí. Bóyá lẹ mọ̀ pé Fúlàní ò dẹ́ nìkan mọ̀ yàtọ̀. Tó bá jẹ́ àna Fúlàní, ó jẹ fẹ́lẹ̀ dá ẹ̀.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
La Aula Bitter Tea.
Orúkọ tèmi ni Ọba Yísà Olúṣọlá Adéníyì Ọláníyan, Onípòkíà ti ilẹ̀ Pòkíà, tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn láàmú yìí ló kan èmi lóminú. Gbogbo Yorùbá sì wá dákẹ́, látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá, a sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe gan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń Ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójú ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó rò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó rà. Ṣé kò wùn yín ká kúrò lóko ẹrú ni? Ẹ̀rù yìí tó rà. Ọmọ aláṣọ wa ń wá kìsà, ó tún fẹ̀yìn. Ẹ̀rù yìí tó rà. Ọmọ ẹlẹ́ran wa ń jẹkun, ó tún dunnú. Ẹ̀rù yìí tó rà. Gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó rà. Ó yẹ dìde, dìde. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe. Ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí.